Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkọ́kọ́, mo ti ẹni kí n sòótọ́, mo dẹ̀ ti sọ gbogbo n tó wà níbẹ̀. N tẹ́mi kàn máa sọ ni pé mo bẹ everyone pé ẹ má bínú, èmi ni mo kọ́ sí gbogbo wàhálà tí ó ń ṣẹlẹ̀, and reason why tí èyí mi fi fẹ́ sọ̀rọ̀ síta náà, òun náà lẹ̀ ń rí reason why tí mi fi fẹ́ sọ̀rọ̀ síta, téyàn ò fi ń sọ̀rọ̀ síta, because if you talk, tó bá sọ̀rọ̀ síta, ta ló máa believe ẹ? Ta ló fẹ́ believe ẹ? Àìmọye àwọn tí mo ti sọ fún pé I'm totally tired, pé I'm depressed, but believe me now, ta ló fẹ́ believe ẹ now? Mo sọ wípé ọmọbìnrin wà láìtàláì súnmọ́ bìláì, òun ló tún jẹ́ kí n wà di ìsìn because àwọn encourage tó máa ń fún mi.
Jẹ àwọn reminisce àbí ilẹ̀ ń jẹ.
Bíi no, gbogbo owó yẹn is eight something pẹ̀lú insurance kíní wọn bọ̀, kíní tá máa ń gbà ní, but mo ti san bóyá bíi 300 níbẹ̀.
Wọ́n ní kó pin account ẹ̀ padà. Wọ́n ní kó pin account ẹ̀ padà. Dára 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 o. Tó bá jẹ́ gbogbo nǹkan tó ń sọ ń sìn, awo síbẹ̀, ojú Ọlọ́run ọba lórí. Ojú ẹnu gbogbo nǹkan pamọ́ láyé, ojú Ọlọ́run ọba lórí. Tó bá jẹ́ lóòótọ́ ló ń sọ o, àbí ìdàkejì ló ń sọ o.
Iye tó kù tó fẹ́ fà wà á kọ síbẹ̀.
Tẹ́nìtì bá ń ṣẹlẹ̀ nínú ilé tó ń mú Làǹdẹ̀ máa ronú.
Ó ti get àwọn ọ̀rẹ́ mi yẹn. Ó yẹ.
Ìwọ níyàwó Làǹdẹ̀. Ìwọ ló yẹ kó mọ ibi tó máa gbọ́rọ̀ Làǹdẹ̀ gbà.
Tó kù fáwọn ọ̀rẹ́ mi. Tó fẹ́ fáwọn ọ̀rẹ́ mi.
Lọ́nà sí pé ọkọ máa máa rùn pa, ìyàwó máa máa dán.
Àwọn ọ̀rẹ́ mi rẹ́ mi tó lọ yáwó.
Kò nídìí yẹn.
Ọkọ
Ẹ wo mo
Àwọn ọ̀rẹ́ pẹ̀lú ló jẹ́ wọn.
ìyàwó máa máa dán.
ti máa fẹnu sọ, kò nídìí kí n pín nìyẹn.
Ẹnu sọ fún wọn.
Mo ti sọ, kò ń ṣe mi sọ pé òun ló ń fìdí mi, mi sọ pé Gistlover, mi sọ pé òun ló ń fìdí mi. Ẹ má sì mí gbọ́. Ní tí mò ń sọ ni wípé àwọn ẹ̀kọ́ rí pé òun kọ́ ni ó provoke mi, pé kò provoke mi rí. Ẹ bí anybody tá a bá jọ abẹ́ni tó mú gist yẹn kalẹ̀, tó yí èmi àti ẹ̀ tá a bá ti pariwo rí nínú ilé, ìgbà míì tí ò bá sówó lọ́wọ́ mi, a jọ máa mu gàrí. A kì í jà, àjà àti ìjà rí. Wọ́n ní àwọn àtẹnu ló súnmọ́ra jù wọ́n jà.
Ẹ wà ní kùn sínú rí.
Ẹ mọ̀ pé àjà rí sẹ́.
Òun sọ pé ẹ̀ ń jà pé bọ́ ọ̀rọ̀ kínní ni kò sí tó pẹ̀ pẹ̀lú kúrò lórí
Kúrò lórí ọmọ yìí, sọ nǹkan tó mú ẹgbẹ́ tó mú
Sọ gbèsè ayé ẹ̀ fáwọn èèyàn.
Ó ṣe kú ní ilé.
Ẹ wò ó, kíní ti ń wúwo jù, kíní ti ń wúwo jù lórí mi o, ó ti ń wúwo jù o. Ara tá ẹ ní believe èèyàn, àwọn ẹ ní believe èèyàn. Kíní jẹ́ kí n parọ́ mọ́ ni, jẹ́ kí n parọ́ ni. Tẹ́lẹ̀ ẹni tọ́lọ̀ bá rán sí yẹn ló máa ràn yín ṣàánú fún yẹn o. Ẹni tọ́lọ̀ bá ẹ fi mí lẹ̀ yín síbẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ o. Mi ò lè parọ́ mọ́ ọmọ lọ́mọ náà, jẹ́ kí n parọ́ mọ́ ni.
Ẹ ṣọ fẹ́ bù mí, ó fẹ́ nà mí.
Àti mi nà ẹ mà wọ́n kàn sọ wípé kí n sọ̀rọ̀, kí ẹ má bínú.
Everybody.
Mo ti bẹ̀bẹ̀.
Ọ̀rọ̀ comment section yìí kò máa fún everybody ní ọ̀rọ̀.
Mi Ọmọ, mo mọ̀ dáná o, mo mọ̀ dáná.
Ó ti sọ.
Àbí ẹ Nàìjíríà, ẹ̀ ń believe èèyàn, ẹ̀ ń believe èèyàn, kò tẹ́yìn, ẹ̀ ń believe èèyàn. Tí n bá wá tí mo sọ, wọ́n á ní prank ni. Àwọn kan ti ní prank ni, àwọn kan tún ní èmi àti Ìjẹ̀ṣà kò rí mi.
Kí ló kọ bọ́ sọ̀ fún
Yeah, calm down.
Àwọn tí DM wọ́n ní mò ń chat àwọn èèyàn káàkiri, mo lè sọ ẹni tí mo chat rí. Ah, ìgbà tí kinní yẹn dẹ̀ sún mi níjọ́ ṣé Sunday kan, mo kúrò lé. Kí n tó kúrò lé tí ò sí nǹkan kan lọ́wọ́ mi, mo message Sabinu Mr Funny. Nítorí ẹ̀jẹ̀ kí n message ẹ̀ ní wípé èmi àtẹ́jọ́ máa ń sọ̀rọ̀ dáadáa. Ó ti pè mí fún iṣẹ́ rí, ó pè mí fún iṣẹ́ rí, tó jẹ́ pé èmi mo mọ iye tí mo fi gbé Uber dé bẹ́ẹ̀ tí mi tí ní mọ́tò ń gbà yẹn. Ó pè mí fún iṣẹ́ rí, mo dẹ̀ lọ. Ó fà mí lówó, mi ò gbà lọ́wọ́ ẹ̀, mi ì gbà lọ́wọ́ ẹ̀. Ẹ understand? Ó fà mí lówó, mi ì gbà lọ́wọ́ ẹ̀. So mo wá wò pé, ah, tí n bá sọ̀rọ̀ mi fún ìdí tí èèyàn tí n bá sọ̀rọ̀ mi fún ẹni, ó máa reason mi, ó máa lè understand mi. That's why tí mo fi message Sabinu Mr Funny, ẹ understand? Ìgbà tí mo dẹ̀ sọ fún un, ó dẹ̀ ka message mi, kò dẹ̀ reply. So message yẹn mo wá send. Ìgbà tí ọ̀rẹ́ mi Ìjẹ̀ṣà tó ń wàásù fún mi, tó ń bá mi sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ yẹn, nígbà tèmi àti ẹ̀jọ́ ń sọ̀rọ̀, tí mò ń sọ wípé à, ó ti sú mi o, nǹkan kan báyẹn, pé I even send, pé ó wá ní pé kí n send message sí Ìjẹ̀ṣà gan ló jẹ́ kí n tún send message yẹn bọ̀, kò dárúkọ ẹ̀yẹn o, pé ah, kí n toró náà mọ tí mò ń pass to, pé kí n send message sáwọn colleague mi náà, pé bóyá màá rí help.
That's why tí mo fi message ẹ̀. So ó dẹ̀ ká, kò dẹ̀ reply. Ẹni tí mo message nìyẹn, wọ́n ní mò ń tọ́ ẹni bá lè ní mò ń tọrọ owó kiri DM mi tọ́. That's why, because torí tí mò ń sá fún náà lélẹ̀. Ẹ jọ, Nàìjíríà, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, fine fine fine. Ó níṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, ìyàwó mi níṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, má gbèrú mọ́ọ̀sì kiri. Ó ń lọ̀rọ̀ owó tí mò ń sọ lẹ́ẹ̀kan. Ó ń ta àwọn aṣọ, ó máa ń ta àwọn aṣọ lóhun ó ń tà tẹ́lẹ̀. Ẹ understand? Mo fi títóbi ọlọ́ọ̀bá búra, èmi ló ìgbà tí mo fẹ́ ra mọ́tò Lexus yẹn, mo fi títóbi ọlọ́ọ̀bá búra, èmi ló kó owó yẹn fún pé kí n fi kún owó mọ́tò yẹn, ló kó 900,000 fún mi nígbà yẹn. Ó dẹ̀ ń ta cream, ó dẹ̀ ń ta cream. Ọmọ yẹn ò mọ nǹkan kan ń pa ẹ̀. Mo fi títóbi ọlọ́ọ̀bá búra, ọmọ yẹn kò mọ nǹkan kan. Ẹ òótọ́ ló ti bímọ rí, òótọ́ ló ti bímọ rí, bọ́ èmi kọ́ ni mò ń gbé bùkátà ọmọ ẹ̀ kó tó fẹ́ mi. Ṣèbí àwọn ọmọ tá à ń sọ yìí, eléyìí tó kéré jù ní bóyá 9 years àbí 10 years o. Eléyìí tó kéré jù ní 9 years àbí 10 years. So sẹ́mi ni mo bá ó dẹ̀ ti kúrò ní ọ̀dọ̀ ẹni tó fẹ́ tí wọn ò ti fẹ́ ra mọ́. Ó ti tó bóyá, is it not 2015, 2014 kó tó di pa fẹ́ra, bóyá 2020. Ẹ rí, ṣé èmi kọ́ mò ń bá fìdí àwọn ọmọ ẹ̀ tẹ́lẹ̀? Ẹ understand? Èmi kọ́ ni mò ń bá fìdí àwọn ọmọ ẹ̀ tẹ́lẹ̀. Ó ti ń fìdí àwọn ọmọ ẹ̀ kó tó di pé ó wá bá mi, kó tó di pé a fẹ́ra. Ó dẹ̀ sọ fún mi pé òun ti bímọ. Mo dẹ̀ accept ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀. Bí mo dẹ̀ ṣe accept ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀, kò ń ṣe pé àjọ ń gbé, àjọ gbé pẹ̀lú ọmọ ẹ̀. Wọ́n nílé tiwọn tí wọ́n ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, bíkọ́ kí n tó gbé fẹ́ náà, àjọ gbé, àjọ gbé. Ọmọ ẹja máa tiẹ̀ believe ara wa. Ẹ máa ẹja máa òun ló even ọmọ mi ti tèmi, òun ló sọ pé kí n lọ mú wá láti Ọ̀ṣun. Ọmọ sì lọ mú ọmọ yẹn wá tí ọmọ yẹn tó fi wà ní ọ̀dọ̀ wa. N tí mo kàn fẹ́ sọ náà ni wípé lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ abiyamọ ayé pátápátá, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní fọmọ ṣe àwátì. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí náà, gbogbo ogun tó máa dé báyìí tẹ́ máa rò pé kẹ́ ẹ para yín, òun ló kù. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ rí i. Reason tí mo fi fẹ́ para mi ni pé sẹ́rí n tó ṣe mí, mo ti mọ̀ ọ́, it's a spiritual attack. Kò dẹ̀ sẹ́ni tí ò lógun bọ. Èmi mi ò believe nínú pé ẹnìkan máa, àwọn kan máa ń ṣèyàn. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbàpáyé wà sí ni. Tẹ́lẹ̀ mi ìgbàpáyé wà bọ̀. Ẹ̀yin ayé, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín. Mo fi gbogbo nǹkan téèyàn fi ń bẹ̀ yín, mo fi bẹ̀ yín. Mo ti gbà pé ẹ wà báyìí, ẹ wà, ayé wà. Mo mọ̀ pé ayé wà báyìí bọ̀. Ẹ̀yin náà wò ó náà ní ẹlẹ́dàá tiẹ̀ ẹni mi ìsòtọ́ ọ̀rọ̀ kí o tọ̀rọ̀ wo lẹ fẹ́ kí n sọ? Ṣé kí n sọ wípé ọ̀dọ̀ mi náà ń gbé ni, àbí kí n sọ pé ọmọ mẹ́ta ló bí? Tó bá bímọ mẹ́ta, màá sọ. Kó jẹ́ márùn-ún ló bí, mo máa sọ. À ń múyàn sí náà.
Dúpẹ́ kó jẹ́ kó lórí láì.
Ọmọ bíbí òun sárùn. Ó ti yẹn. Ẹ ṣé gan o. Thank you so much, everyone.
Ẹ jọ, ó need láti stand padà kán jọ kán help ẹ, and that was all.
So mo tún fi àkókò yìí, mò ń wábi, mò ń wábi tó ti máa clear. Ó ti clear báyìí.
Ẹ kúrò ní kíní.
Mo kọ́kọ́, kí n tó bẹ́ẹ̀ náà, mo kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá all over the world. Lágbára Ọlọ́run, bí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé bí mo ṣe yọ nínú àjàgà tí mo kóra mi sí, èmi gò mọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àdúrà yín ló gbà. Ní tẹ́ fi máa mọ̀ pé àdúrà máa ń gbà nìyẹn. Àdúrà yín dẹ̀ ló gbà lórí mi. Mo bẹ́ sínú omi ni fúnra mi ni mo bẹ́. Kò sí anybody tó jí mi gbé, wọn ò dẹ̀ fògùn kàn mí, wọn ò dẹ̀ ṣe anything fún mi. Èmi fúnra mi ni mo rò tí mo fi lọ bẹ́ sómi. Fóònù dẹ̀lélẹ̀, mo mọ̀ọ́mọ̀ pa, mo pa fóònù yẹn, mo wá fi kalẹ̀ sínú ilé. So that is it. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn bloggers pátápátá tó post mi, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gistlover, Gistlover, God will continue to bless you. Ṣe rí, gbogbo èèyàn mọ̀ wípé kẹ́ ẹ tó sọ̀rọ̀, ẹ máa kọ́kọ́ find out. And gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ẹ sọ wípé bóyá ẹ confirm gangan pé nǹkan tí wọ́n sọ fún yín Òun náà lẹ gbọ́ bọ̀ bó ṣe rí òun ni mo ṣe sọ yẹn. Kò possible kí n parọ́ mọ́ náà, kò possible kí n parọ́ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bí ọ̀rọ̀ ṣe rí ni mo sọ yẹn. Mo bẹ̀ gbogbo Nàìjíríà, mo dẹ̀ bẹ̀ gbogbo àgbáyé, kẹjọ kẹsànú mi. N tó mú mi tí mo fi lọ bẹ́ sómi gangan ni pé eléyìí tó burú jù bẹ́ẹ̀ ni pé mọ́tò mi, because wọ́n sọ fún mi pé gbogbo ibi tí wọ́n wá ní pé ibi tí mo gun mọ́tò dé, màá fẹsẹ̀ rìn débẹ̀. Mo fi títóbi ọlọ́ọ̀bá búra, bọ́n ti ń sọ nìyẹn. Mo wá ń fẹsẹ̀ rìn lọ́bẹ̀ lóòótọ́. Kíní yẹn wá bá mi lẹ́rù pé ṣé bó ṣe máa máa lọ nìyẹn. Tí n bá rí mọ́tò, tí n bá fi lè rí mọ́tò ń ta báyìí, àjàjà white mọ́tò, inú mi ò ń dùn. Ẹ béèrè lọ́wọ́ àwọn tó bá súnmọ́ mi dáadáa. Láti bí oṣù 6 ni mi ti jẹ́ èrò ayé, ni mi ti jẹ́ èrò ọ̀run. The reason why tí mo fi wá ṣe fídíò yìí náà ni pé kí gbogbo yín, because mo rí i pé ẹ ti try gan, kò wá ní dáa kí n má sọ nǹkan tó ṣẹlẹ̀, kí n kàn dákẹ́ bẹ́ẹ̀. That's why. But àtẹni tó believe gbogbo ohun tí mo sọ pé irọ́ ni àbí pé òótọ́ ni, mo sá bẹ̀ yín, ẹ má bínú. Tó bá jẹ́ irọ́ ni mo pa pẹ̀lú gbogbo ohun tí mo sọ, ó kù èmi, ó wà láàrin èmi àtọlọ́run. Tẹ́ ẹ̀ bá rí mi, Ọlọ́run bá tó jọ dé mi àti òun wò, and that is the reason why I don't.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.